Viewers, friends, my name is Babatunde Olaniyan, aka Olababs, the owner of Olababs Musical Band. I'm a multi-instrumentalist. I play juju, highlife, hip hop, apala, and a mix of all with gospel. So I've been opportune and called upon to grace the occasion of our mother and grandmother, Deaconess Chaplain Elizabeth Alade, on her 70th birthday, which is taking place at Genesis Hotel, Ababa in Okera today. So I hope to thrill my fans and my viewers today with best of music. I hope you enjoy it. Happy viewing.
Hallelujah, mo rí iye gbà nínú Olúwa. Ah, hallelujah, mo rí iye gbà nínú Olúwa. Iye ọ̀làlà o. Hallelujah, mo rí iye gbà ah, nínú Olúwa. Bàbá o, hallelujah, mo rí iye gbà yé o nínú Olúwa. Torí wípé o, mo ká hallelujah. Ah, sọlọ́run bàbá o, mo ká hallelujah. Ah, sọlọ́run ọmọ. Ah, mo ká hallelujah. Sọlọ́run ẹ̀mí mímọ́. Sọlọ́run ẹ̀mí mímọ́ o, mo ká hallelujah. Yé o, sí bàmí. Lọ́lọ́. Kí la mi ṣe tẹ́ fi bọ́ bọ̀wọ̀ yín o? Ọjọ́ ìbí màmá wa la mi ṣe o. Deaconess Elizabeth Alade ló ṣe 70 láyé o. Màmá ti Samuel. Màmá ti Bọ́sẹ̀ l'Amẹ́ríkà. Màmá ti Ṣẹ́gun o. Màmá ti Dáre. Màmá ti Joy. Màmá gbogbo ràwa boys. Ní CGAC ló ṣe 70. Màmá Àlàdé ló ṣe 70 láyé. Abá ẹ̀yọ, abá ẹ̀dúpẹ́. Torí náà mo hallelujah. Sọlọ́run bàbá o, mo hallelujah. Yóò sọlọ́run ọmọ. Mo hallelujah. Ah, sọlọ́run ẹ̀mí mímọ́ o, mo hallelujah. Yóò sí bàbá. Ó yá kìkì ògo rẹ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Ẹ
Ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Adúpẹ́ f'Ẹlẹ́dùmarè nítorí mami Àlàdé.
Ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Kíkí ògo rẹ láyé mi o, mo dúpẹ́ o bàbá.
Ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Látọjọ́ tátí bí mi títí dọjọ́ tí mo fi dọjọ́ òní. Bàbá.
Ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Ó ń lọ mo bọ̀, ìwọ mà ló pa mí mọ́.
Ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Mo rè mo rákòrò délé àwọn tó fi fẹ́ mi kí n sáyé kó dá mi sí.
Ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Kíkí ògo rẹ̀ láyé mi o, mo dúpẹ́ Bàbá o.
Ìyìn ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Fún àánú tí mo rí gbà, ọpẹ́ yẹ ọ́ Elédùmarè.
Ìyìn ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Mo dúpẹ́ Elédùmarè o tó dá mi sí lónìí.
Ìyìn ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Fún àánú tí mo rí gbà o lórí mọ́mí Aládé, mo dúpẹ́.
Ìyìn ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Kìkì ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Ìyìn ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Fún àánú tí mo rí gbà lórí mọ́mí Aládé ò ṣe, mo dúpẹ́ o.
Ìyìn ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Mo dúpẹ́ o bàbá o, mo dúpẹ́ o ọmọ o.
Ìyìn ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Kìkì ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Ìyìn ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Àlẹ́ o ẹ.
Ìyìn ògo rẹ̀ láyé mi, mo dúpẹ́ o bàbá.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo yín pátápátá làwa kí. Kí la fi ṣe tá a fi pọ̀ bá wọn iṣẹ́? Ọjọ́ ìbí mọ́mí Aládé tó ṣe 70 láyé la ṣe ń dúpẹ́. Ó ní ká máa wí pé aráyé o, àbá ẹjọ́. Aráyé o, àbá ẹjọ́. 70 ọdún tí ó ti bá wọn. Àdúpẹ́ o, Olúwa o. Yeah.
Aráyé o, bàbá ìjó.
Mọ́mí Aládé ló sọ pé.
Aráyé o, bàbá ìyọ̀. 70 ọdún tí ó ti bàbọ̀. Mo dúpẹ́ o, Olúwa o.
Àmọ́ Samuel yẹn ló ní tèmi mo kí ẹ. Màmá yóò màmá tó sì yẹn. Ó sì aya Andrew yẹn ló ní tèmi mo kí ẹ. Aráyé àbá ẹ dúpẹ́. Mọ́mí Aládé o, àbá ẹ yọ. 70 ọdún tí ó ti máa bọ̀. Àdúpẹ́ o, Olúwa o, mọ́mí Aládé.
Aráyé o, bàbá ẹ̀jọ́.
Àbá ẹjọ́.
Aráyé o, bàbá ẹ̀yọ̀. 70 ọdún tí ó ti bàbọ̀. Mo dúpẹ́ o, Olúwa o.
If you fight and run away,
Na me and you go fight again. Ha!
If you fight and run away,
Na me and you go fight again.
Jídé máa wọ owó ẹyẹ o.
Na me and you go fight again.
Abófẹ́ mo trophy ni o.
Na me and you go fight again.
Ah, run away o.
Na me and you go fight again.
Ah, kò máa lé, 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 kò máa lé lé máa lé lé, léwu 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 lé, léwu lé o. Skelele, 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 skelele. Ah, léwu
Lé o.
Engineer. Àjòdàbílẹ̀ o máa tẹ́lẹ̀. Samuel mara bàbá máa gbẹ́sẹ̀ ní kankan. Ọmọ mọ́ mi Àlàdé yín ló ní tèmi gbòógì ẹ. Ẹ̀gbọ́n ti ṣẹ́gun Samuel gbòógì ẹ. Ọ̀lọ́lá lẹ́nu ní tèmi ò ẹ. Gbogbo ti CGAC connection ẹkú ìkàlẹ̀. Christ Gospel Apostolic Church ní ẹ.